My name is Niniola Davis Olafisoye.
Hello.
Ah, ọmọ yìí dẹ̀ ṣe àgbákò.
Jọ́ mo wá fẹ́ bí ẹ ń pọ̀ṣọ̀pọ̀ tó lè bá mi ṣorogún ṣá.
Ó gbè fóun fọlọ́hún pẹ̀lẹ́ òwèrè onífádé.
Àgbákò mọ́mí ọ̀tọ̀, àgbákò tèmi náà tún máa wá join.
Gbogbo ayé máa blog yẹ. Mo mọ̀ nǹkan tí mo sọ máa blog yẹ.
Kúláka yí ọ̀ṣun rẹ̀ lára wa láti.
Ìwọ náà iná lè láàyè.
Accept my sincere condolence.
Àbí.
O ò ní kú pé.
Mo sọrí bàbá ẹ̀yìn òkú ọlọ́ọ̀ bá gbọ́ mo promise mi mo yìí máa pa.
Ló tiẹ̀ dá bẹ́ẹ̀, Ọlọ́run ṣe ó dà pé o ti waṣọ ọ̀fọ̀ sílẹ̀. Ọ̀wọ́ á jẹ́ pé ọ̀fọ̀ tá a fẹ́ ṣe ó fẹ́ pọ̀ lẹ́nu ìjọ mẹ́ta yìí.
Ṣé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ṣó dá yín lójú?
100% certain.
Olóòní fún mi sinmi wọ́gbọ́n òní ní sinmi.
Gbogbo èyí tá a fi wà mẹ́yẹ o gbà mí létí o nà mí àfẹlẹ́ ìṣá kí ló dé?
Tọ́lá ọ̀nà fi dáràn.
Tó bá múná lọ, tí mo bá fi lè tanná tí mo dédé rí ẹ, mo lè wọ kómà. Mẹ́yìn mi ẹ wọlé.
Tí n bá bá yín tẹsẹ̀ bọ́ tán, wàhálà ẹ̀ máa regret it.
Wọ́n sọ fún mi.
Kí má ṣe pọ̀ báyìí.
Wicked woman.
Ṣé o mọ tí èèyàn bá já pure water?
Bóyá máa já nìyẹn.
Ọmọ ẹgbẹ́ oṣù kùsọ. Yé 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 o ti fọ́. Yé.
Wọ́n ní wàá gbẹnu sí Mike.
Lọ gbẹ́nu sí lọ́dọ̀ Oríyọmí Hamzat.
Àfi táwọn ará àgídìgbò bá máa wá sẹ́kọ̀ọ́ mi báyìí, òun nìkan ni mo lè gbẹnu sí máìkì. Bóyá ọ̀tẹ̀ tí Oríyọmí Hamzat tó máa switch location rẹ̀.
If I may ask, kí ni zodiac sign ẹ?
I'm Taurus. I am determined, hardworking, and I'm a loyalist.
And stubborn.
Mr. Bọ̀sún Adẹ́tẹ̀ ni wọ́n ò lè fún wàrà mọ́, lè da wàrà náà.
Dádì mi, dádì mi.
Àwùsù be like.
Mi na ṣe tọ́ ní rọ̀jìm.
Ìwọ tó jẹ́ pé àtọ̀ ẹ̀ ṣọ̀jọ̀ mi jù lọ. Kéèyàn máa mọ mi jù kan, ó bẹ́tà ju kéèyàn máa gbàtẹ́ sára lọ. Àbúrò lórí kúkú lẹ́lẹ̀.
Tó o mú o complain o, come again ló máa ń sọ fún mi o, come again baby o. Yes! Sọ fún wọn ní first person tó máa break record pé ó fà mí, mo dẹ̀ tún sí ẹlẹ́rìí, kó ṣẹlẹ̀ rí.
Kò ní yẹ.